Alhamdulillah, thumma salatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahabatihi ajma'in. Ikhwatal iman, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa Allah, ọba tí ó tún sọ wa jí láàárọ̀ yìí. Abẹ́lẹ́ Allah subhanahu wa ta'ala ẹnì kọ̀ọ̀kan wa jíjí tí a jí lè ní pẹ̀lú agbára Ọlọ́run ọba ní abẹ́lẹ́ ọ̀nkọ́lọ́mọ́sá fún wa ní àṣeyọrí lérí gbogbo ọ̀rọ̀ wa lẹ́ni àti lẹ́yìn ẹni ọlá agbára Ọlọ́run ọba wa. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó bá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn ará ilé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ ní àpapọ̀. Gẹ́gẹ́ bí àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí a ń ṣe lọ nípa madha ba'da al-wafat, nínú àwọn nǹkan tí ó yẹ kí a ṣàlàyé òun náà ni alwasiyya wa ma hiya alwasiyya. Nínú àwọn nǹkan tó yẹ kí ọmọ mùsùlùmí àbí àgbàlagbà àbẹ́nitọ́lọ́wọ́n bá ti kẹ́ òun náà ni kí ó ní wàsíyà. Kí náà ń pè ní wàsíyà? Wàsíyà òun náà ni àkọọ́lẹ̀ àbí àsọ́ọ́lẹ̀. Nígbà míì èèyàn lè sọ, nígbà míì èèyàn lè kọ́, àmọ́ kíkọ́ yẹn òun ló dájú. Nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì dídí ṣàlàyé nípa kíkọ́. Ètí wọ́n pè ní wàsíyà òun náà ni nǹkan tí èèyàn fẹ́ ṣe tí ẹ̀rù wa ń bà wípé àmọ̀gbà tí ẹ̀mí ọ̀bọ, kéèyàn wá kọ nǹkan yẹn sílẹ̀, èèyàn ó sì fi sí tòsí. Wàsíyà èèyàn ò fi sí ọ̀nà tó jìn. Wọ́n wá bí ṣẹ́ẹ̀fù yẹn tó ti máa ń mówó rẹ̀, àbí ó fi sí inú ìgbèrí rẹ̀ gẹ́gẹ́ bí àṣà lásìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn tó tẹ̀lé wọn, àwọn mìíràn máa fi sí ìgbèrí wọn. Ibi tá a fi wàsíyà sí kọjá ibi tí kò jìnnà púpọ̀ táwọn èèyàn lè tètè rí. Wàsíyà yìí òun náà ni nǹkan tí a fẹ́ ṣe tó jẹ́ pé ẹ̀rù wa ń bà wá pé tẹ́mi bá bọ́ǹsì, ta ni ó bá wa ṣe eléyìí? Ó wá pín sọ́nà méjì: wasiyatun wájiba wa wasiyatun ghayru wájiba. Èyí tó jẹ́ dandan lérí rẹ̀ tó o gbọ́dọ̀ má ṣe, tó jẹ́ pé tó o bá ṣe, tó o bá kọ́lẹ̀, ọ̀run tó ń lọ ó léwu fún ọ. Àwọn tó fi kalẹ̀ sílé ayé náà, ilé ayé ṣe kínní, ilé ayé tí wọ́n náà léwu. Nítorí wáyé kéèyàn kọ́lẹ̀, tó bá jọ́ràn àyàn téèyàn bá kọ́, wàhálà ní lọ́rùn, wàhálà ló tún dá sọ́run àwọn tó filẹ̀ láyé. Kí ni a máa wá kọ jàmá tá a pè ní ọ̀ranyàn àbí èyí tí kìí sọ ọ̀ranyàn? Sẹ́rí yìí tí ó jẹ́ ọ̀ranyàn tá a gbọ́dọ̀ kọ́lẹ̀, àkọọ́lẹ̀ yẹn gan ni wọ́n ń pè ní will nínú àgbọ́yé Islam. Àmọ́ nínú àgbọ́yé àwọn tí ì ṣe Muslims, àwọn tó ní àwọn tó ń háàdì nǹkan kan mọ́, òun náà ni pé Kí wọ́n pín ogún ara wọn kalẹ̀ kan tó jáde láyé. Ṣẹ́rí ká pín ogún ara ẹni kalẹ̀ wípé ọmọ mẹ́ta mo bí, ẹ̀fún lágbájá ní rúmà palọ̀, ẹ̀fún tàmàdò ní yàrá kan, mọ́tò mẹ́rin mo ní, ẹgbẹ́ tirẹ́là fẹ́nìkan, ẹ bá ń fún Fatima ẹ̀fún ní káà. Àbásọ náà ni àbówó ló pín ni. Téèyàn bá ti pín ogún rẹ̀ kó tó jáde láyé, tó bá jẹ́ mùsùlùmí, kìí ṣe wíìlì ní nǹkan nǹkan tí ó torí ẹ̀ wọ náà lọ́dọ̀ Ọlọ́run. Ẹni bá ń pín ogún, ẹ gbọ́ jàmá, ẹni bá ń pín ogún ara rẹ̀ kó tó jáde láyé, láyé ṣe pé Ọlọ́run ọba ò ṣe ṣe lẹ́tọ̀ọ́ fún bẹ́ẹ̀, bọ́bá ti kó láyé ń lè wọná lọ́run, nítorí pé àìpín ogún ara ẹni kalẹ̀. Bá a bá jáde láyé làwọn tó ń bẹ lẹ́yìn wa ó pín tá a bá ní. Ẹ rí i pé àwọn tí ń ṣe Muslims, àwọn náà máa ń kọ àwọn ìtọ́ yẹ kí wọ́n kọ kalẹ̀ ní wàsíyà, àwọn tó wá fi ogún pínpín wọn fi kún tiwọn. Bọ́bá ti wá pín fún rẹ̀, kọ́dà ìbá pín déédéé ní lè wọná lọ́run. Bọ́bá tó wá pín, ó jẹ́ pé ó tún wá pọ̀n síbì kan ju bì kan lọ, ó ṣàbòsí fáwọn kan nínú àwọn ẹ̀yà, bóyá bàbá yà bí yẹ àbáwọn ọmọ ẹ̀, ìyá àtẹ̀yìn tó wá nípọn bí tí ń jìyà lọ́run, wọ́n tó máa ṣépèlè láyé. Ló sì jẹ́ pé nínú ṣẹ̀ríà wa Islam, tí a bá jáde láyé, òun náà ni wọ́n pe àwọn àfáà súnnà, àfáà bídíà, àwọn ìpín ogún fìdáwù làwọn máa ń ṣe kínní ni wọ́n máa ń ṣe. Ẹ̀ẹ́dì bí wọ́n sì ní bá ń sọ ìdí oúnjẹ mẹ́jọ, àwọn oníbọ̀ gbọ́lẹ̀ fẹ́ ká ṣe. Àfáà súnnà ni ẹ ti sàsọkalẹ̀ fún pẹ́tọ́, ẹ dákun, ẹ bá pa àwọn àfáà súnnà kan bá wa pín, tó láwọn ni wọ́n mójútó ṣẹ̀ríà. Ẹ rí àlùwàsíyà èyí tó jẹ́ ti mùsùlùmí, wíìlì tó jẹ́ ti Islam, òun náà ní pé o ò ní pín ogún rẹ̀, àmọ́ àwọn nǹkan tó ní ọkọ̀ sílẹ̀, especially àwọn nǹkan táwọn èèyàn bá mọ̀. Bọ́ bá ra lẹ̀ síbì kan tọ́lọ́hún sáfẹ́ bí ọ̀n sá fún ìyàwó, ọ̀n sá fọ́kọ rẹ̀, kọ́ máa wọn pọ̀ ra lẹ̀. Bọ́ bá kọ́ lẹ̀, àwọn ọmọ ńlẹ̀ ló ní gbogbo ogún tó ṣe o, gbogbo owó tó kójọ àwọn ọmọ ńlẹ̀ lónìí. Bọ́ bá ti dákẹ́ ǹsìn, táwọn bá ti wọ̀ tún Sunday méjì, Sunday mẹ́ta tí wọ́n rẹ́ nìkan, wọ́n bá béèrè pé màdámù àrí lérí lẹ̀, ah, wọ́n ní ẹ̀yẹ́ gbọ́, màdámù yẹ kú, ah, oúnjẹ ti dé fáwọn ọmọ ńlẹ̀ ní ìjàmá. Kágbé màdámù yẹn bá kọ́ lẹ̀ ní ìjàmá, sẹ́yìn pé àwọn ọkọ rẹ̀ àti àwọn ẹbí ẹ̀ wọ́n tírèsì lẹ̀ náà. Tí wọ́n bá sì talẹ̀ náà, ó lè jẹ́ 1.5, ó lè jẹ́ 2 million, wọ́n sì kó fáwọn ọmọ rẹ̀ tí wọ́n máa fi jẹyàn. Àmọ́ tó bá kọ́ lẹ̀, oògùn rẹ̀ lọ́nu. Islam, ẹlòmíràn ní the best religion Islam, mo ní mistaken, kò sẹ́sìn kankan tẹ́lẹ̀ tọ́lọ̀ ń fọwọ́ sí lẹ́yìn Islam. Nígbà táwọn mọ̀ pé eléyìí dá àbí eléyìí náà tún dá, Islam, inna dina inda Allahi Islam. Ọlọ́run ní ẹ̀sìn lọ́dọ̀ èmi Ọlọ́run Islam nìkan. Ẹni bá ń ṣẹ̀sìn mi yàtọ̀ sí Islam, nǹkan ṣe nítorí ni, nítorí Islam ló kó gbogbo dáadáa ló kó sínú. Ó mójútó ọ̀rọ̀ wa nígbà tá a wà láyé, ó tún mójútó ọ̀rọ̀ wa nígbà tá a ṣe kínní, nígbà tá a bá ṣe láyé. Alwasiya, will nínú àgbọ́yé Islam, òun náà ni kéèyàn wá ìwé tí yóò kọ àkọọ́lẹ̀ sí, yóò kọ ìtọ́jẹ́ gbèsè tó jẹ àwọn èèyàn, yóò kọ síbẹ̀, yóò tún wá kọ gbèsè tóun náà jẹ, yóò kọ síbẹ̀. Lẹ́yìn náà, àwọn property rẹ̀ tó jìnnà tẹ́nìkan kan ò mọ̀, tọ́jú pé nìkan náà ló mọ̀, ó kọ sílẹ̀, ó kọ àdírẹ́sì yẹn, ó kọ déètì yẹn síbẹ̀, nítorí alẹ́ ní ọ̀pẹ́ kọ́yá, alẹ́ ní ọ̀yà kọ́pẹ́. Ìmọ̀ akọ́lẹ̀ nì èyàn ò gbé Kẹ́mi rẹ̀ ó kúrú, bọ́lọ̀ bá ní ogun kó o sì má kọ́ ọ́lẹ̀ kọ́ máa pé a 20 ọdún, 30 ọdún sísìn kókó lára ń le.
Ó lè jẹ́ 20 ìṣẹ́jú gan ló kù fún. Lẹ́yìn náà èyí ó tún wá kọ àwọn gbèsè téèyàn jẹ Ọlọ́run. Bọ́yọ̀ jẹ gbèsè àwẹ̀ àbọ̀ jẹ gbèsè Hajj. Sẹ́ni ẹni bá lówó Hajj lọ́wọ́ tí ó bá lọ, ó ti di dandan lérí ẹ̀kọ́ lọ, kọ̀ wá lọ, bóyá nítorí pé bísí àbẹ̀rù ń bà, owó yìí sì wà àmọ́ kì í fẹ́ gun plane, owó yìí wà bísínẹ́sì ọ̀jẹ́ sẹ́yìn pé ó ti di dandan kọ́ lọ Hajj nígbà tó ti lówó yẹn, Hajj ti di gbèsè Ọlọ́run lọ́rùn rẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ bóyá àárẹ̀ àbí ọkàn jòkó ronú náà ni pé ah àbá dákẹ́ǹsì kí n láàṣọ fọlọ́n, owó Hajj ló sì wà ńlẹ̀. Wọ́n lòun náà yọ kọ́ lẹ̀ wípé bí mo ṣe jẹ lágbájá ní 10 million, mo jẹ Ọlọ́run ọba náà ní Hajj o. Wọ́n wá bá a lọ lẹ́yìn rẹ̀, wọ́n bá sì wá bá a lọ, tí wọ́n bá ti bá a lọ lẹ́yìn rẹ̀, ọ̀dà Alájì náà. Bọ́ọ̀ bá wá kọ́ lẹ̀, àwọn tí wọ́n jogún tí wọ́n pín ogún àwọn ti yanú lẹ̀, wọn ò ní ti sin ẹlòmíì tí wọ́n ti máa wá kọ́kọ́rọ́ mọ́tò rẹ̀, wọn ò ní ti sin ẹlòmíì tí wọ́n ti máa wá ATM card rẹ̀, wọn ò ní ti sin ẹlòmíì tí wọ́n ti máa lé àwọn ìyàwó jáde wípé ẹ wá gbígbà àbúrò wa ló níbí o. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, Ọlọ́run bá ní kul innal mawta alladhi ba'da a'udhu billahi minash shaitanir rajim, ó ní kul innal mawta alladhi tafirruna minhu. Ọlọ́run bá ní sẹ́ẹ̀rí kú tẹ̀ ń sá fún, ẹ má wulẹ̀ sá, fa innahu mulaqikum, fún rẹ̀ ní ọ̀wá bá yín tásìkò bá ti tó. Thumma turadduna ila alimil ghaibi wash-shahada. Ọlọ́run ọba aláàtẹ wá látọ̀dọ̀ rẹ̀ ní ẹ padà sọ́dọ̀ ẹ̀. Fayunabbi'ukum bima kuntum ta'malun. Yóò ṣàlàyé gbogbo tẹ́ ṣe láyé lọ́kọ̀ọ̀kan fún yín, ọba tí ẹ gbàgbé ni. Kọ́lọ́mọdé ó ti yà fẹ́ ní kọ̀ọ̀kan wá sí, kó fún wa ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Ìmọ̀ kọ wíìlì lẹ̀, èyí ò sọ pé Kẹ́mi rẹ̀ ó tètè bọ́ básìkò bá ti tó. Básìkò bá sì tó náà ni ìwọ tó kọ́ lẹ̀, ìwọ ló jèrè jù, nítorí pé ó save lives. Àmọ́ ká máa bẹ lọ́hùn pé Ọlọ́run fún alẹ́mí gúngùn, ara bùkátà ta ní sọ́dọ̀ Ọlọ́run ni. Àmọ́ ká máa fàlàáfíà kún o, bẹ́ẹ̀ mi rẹ̀ bá gùn tọ́ba lálàáfíà, ilé ayé ó sùn ọ́. Lẹ́yìn náà kọ́ máa fi ìbáàdà kún, kọ́lọ́n jẹ́ ọ lè máa rí Ọlọ́run ọba sìn, torí tó ọba sìn lọ́run ọba, ìwọ àtẹranko bákan náà ni. Ọmọ àtọrọ àti bọ̀tán dáadáa lẹ́yìn náà, ipe gbogbo ohun tá a bá ń ṣe yìí, wọ́n sà fún wa láti bọ̀tán dáadáa, Ọlọ́run sà fẹ́ ní kọ̀ọ̀kan láti bọ̀tán dáadáa. Ọlọ́ agbára Ọlọ́run ọba wa. Ẹ̀yọ́ màá yá mi nínú ẹ̀sìn wa, àwọn èyí tí mo kà á lẹ̀ yìí, àwọn ni compulsory will, ọ gbọ́dọ̀ má kọ́ lẹ̀, torí tó o bá kọ gbèsè tó jẹ àwọn yẹn lẹ̀, ọ̀run tó ń lọ ọ̀rọ̀run o. Nígbà tí àwọn tó jẹ lówó bá dé, tí wọ́n bá ní ah, wọ́n náà lájì dákẹ́, ah, wọ́n ní wọ́n mú yẹn dákẹ́, ah, wọ́n ní brọ́dà yẹn ti kú, ó jẹ mí 5 million. Àwọn gbogbo property rẹ̀ pátá ó yá ₦6 million náà. Làwọn ẹbí máa ní ẹ àkọọ́lẹ̀ tí ẹjọ́ fi ẹjọ́ fọwọ́ sí ńkọ́, ọba ti dọ̀rọ̀ owó, ẹ máa ṣàkọọ́lẹ̀ o, ẹ máa ṣàkọọ́lẹ̀ o. Ẹ̀yin agbẹjà súnmọ́ mi, ọ̀rẹ́ mi ni, ẹ ṣàkọọ́lẹ̀ o. Ẹ̀yin kọ̀ọ̀kan kankan fún mi, èmi àti ẹ̀lájọ́ ṣe business, ó sì yáwó yẹn. Ọ̀dà ẹjẹ́ àpadà lọ́nù ilé, báyà lè ríbi tóun náà kọ́ sí pé òun yá 5 million lọ́wọ́ yìí. Nígbà tí wọ́n wọnú ilé, wọ́n tún gbogbo nú ilé, wọ́n rí wíìlì, wàhálà ti dé. Wọ́n bá pè padà pé ọ̀rẹ́ ìtẹ̀sán ọ̀dá wa lójú o, ó jẹ mí lówó òun ní àwọn ọmọ gbogbo ilé la tú, àrí wíìlì, àràkọọ́lẹ̀ kankan. Ẹ dákun, àdúrà ni ọ̀rẹ́ yẹn máa ṣe fọ́ọ̀rẹ́ ẹ̀ lọ́rùn ni, àbí yóò máa ṣe pèlè ipe o sì kú láyé, o sì báyé òun jẹ. Àmọ́ àwọn bá túlé tí wọ́n rí pé tó mo gba 5 million lọ́wọ́ ọ̀rẹ́ mi ní December 2015, mo sì ní dá padà fún ní ẹ̀yìn ọdún kan.
Ayé máa o ní má jáde láwé, ẹ yọ nínú property mi, ẹ bá mi kó fún ọ̀rẹ́ mi o. Ọ̀rẹ́ rẹ̀ ó máa gbádùn láyé látara pọ́ gba oògùn rẹ̀ padà, òun náà sì máa lọ lè gbádùn lọ́run. Will is very important. Kì í jẹ́ kọ́ ọmọ dààmú ni jàmá. Nígbà wá ní nǹkan ta tẹ́nìkan kan ọ̀mà tó sì kọ́ lẹ̀, gbogbo oògùn rẹ̀ náà nù. Bọ́ bá kọ́ lẹ̀ ni àwọn ọmọ rẹ̀ ò ní dààmú, ò ní sọ́fà, wọ́n tún máa ṣàdúrà fún Ọlọ́run. Ọ̀kan nínú àwọn àlùfáà wa wọ́n ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ àwọn afá súnà láfi ní àwọn afá súnà ká súnmọ́ wọn gan, orí wà lára wọn. Afá yìí wọ́n ń ṣe lẹ́kṣọ̀ ní wọ́n ń dẹ́rù Ọlọ́run bá àwọn èèyàn. Ó ní ya man indahu mumtalakatu nas, ẹ̀yin tí ẹ kó property àwọn èèyàn lọ́wọ́, ittaqullaha fikum wa fi abnaikum, ẹ bẹ̀rù Ọlọ́run ọba o, ẹ sì bẹ̀rù Ọlọ́run ọba lára òkú tó lọ, ẹ bẹ̀rù Ọlọ́run ọba lára ara yín tẹ́ fẹ́ jẹ ogún òkú, ẹ bẹ̀rù Ọlọ́run ọba lára àwọn ọmọ yín tí wọ́n fẹ́ jẹjẹkújẹ. Táwọn ọmọ òkú yẹn bá ń dààmú, àwọn ọmọ tí náà máa dààmú o. Kàmá tẹ̀dí inú tó dáa ní tí yẹn bá gbìn ní ọkà o. Lọ́ọ̀yà kan wá wà ń bẹ̀, àgbà lọ́ọ̀yà san, ara rẹ̀ ti bù má sọ wípé ah subhanallah, aya ni wọ́n kà fún wa yìí jẹ́ máa. Nígbà ní Sheikh parí lecture tán, lọ́ba lọ́lẹ́ bá wọn níbi ká wọn, ó ní ustaz mo fẹ́ rí wọn ní ọ̀yà máa béèrè béèrè tó fẹ́ béèrè. Ó ní ẹ dákun, ẹ mọ́sà bínú, excuse me, ẹ̀yin tẹ́ wọ́n bẹ́ẹ̀ dákun. Ó wá kó wọn àti Sheikh nínú lẹ́gbẹ̀ẹ́ mọ́tò. Ó ní bóun ṣe wáyé, ó lóun ní lọ́ọ̀yà àgbà olówó kan báyìí, ó dárúkọ ẹ̀. Ó ní òun àti àwọn lọ́lẹ́ ralẹ̀ síbì kan, ilẹ̀ yìí ó worth more than 100 million. Ó lẹ́nì kankan ò sì wá mà lẹ́yìn Alájì ẹ̀ àtòun. Oṣù kẹfà tẹ́bí tí wá kú ni, I mean oṣù kẹfà tí arákùnrin ẹ̀ ti ṣe kíni tó ti kú ni, àbí jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn lọ́ọ̀yà ẹgbẹ́ wọn pé ah òun ti bọ́ sáyé nìyẹn. Bọ́n bá sì fẹ́ ta nísìnyí bí ọba wọ 150 million. Ó ní àwọn wà sí tẹ́ ṣe nísìnyí, ọ touch mi, mo ti fẹ́ talẹ̀ náà kí n bọ́ sáyé. Àmọ́ nísìn bí mo wá ṣe kó wájú yín, ń lọ sọ́dọ̀ àwọn fámìlì Alájì yẹn, ń lọ sọ́dọ̀ àwọn ọmọ ẹ̀, ń lọ lè kó ilẹ̀ náà lé wọn lọ́wọ́. Ó lè gbọ́ wà sí lọ́dà fún bídíà, ọ máa sọnù ni, ọ máa sọnù ni. Òun gan fún rẹ̀ ò rí wà ṣiṣẹ́ fún rẹ̀, àbí tó bá dá wákà fún ọ. Ẹ jẹ́ àwọn ọmọ yẹn súnmọ́ àwọn afá súnà, ẹ máa ra sídi àwọn afá súnà sínú ilé. Yuhyil qulub, yìí máa ń yí ẹ̀mí ni. Wa yurihul abdan, ìdánilẹ́kọ̀ọ́ àwọn afá súnà yìí máa jẹ́ kéèyàn lálàáfíà ara ni àtàláfíà mi, yìí máa tún ayé yẹn ṣe ni, kọ́lọ́mọdé ayé wọ́n bàjẹ́. Níparí ọ̀rọ̀ mi, òun náà ni pé gbogbo ẹni bá ní ìwò oníwọ̀ lọ́wọ́ nínú àwọn òkú tí wọ́n ti lọ, ẹ dá padà fáwọn ọmọ wọn o. Ẹ̀yin MD Bank, gbogbo ẹ̀yin ọ̀gá ńláńlá táwọn bàbá bàbá ti ṣiṣẹ́ lábẹ́ yín ní kọ́mpẹ́nì yín tí wọ́n ti ní àwọn ẹ̀tọ́ kan tó yẹ kẹ́ fún wọn, nígbà wọn ti kú yìí, ẹ kó fáwọn tí ó jogun wọn o. Gbogbo ẹ̀gbọ́n tó ti gbé ẹsẹ̀ lé dúkìá àbúrò rẹ̀ táwọn ọmọ àbúrò rẹ̀ wá ń dààmú, lọ́lẹ̀ ṣe ẹsẹ̀ kó ń bẹ́ o, nítorí pé ẹni bá dàyàn láàmú Ọlọ́run dà láàmú. Anabi ni ma haqqu murihi muslimin lahu shay. Anabi ni nínú tọ́tọ́ fún ọmọ èèyàn tó jẹ́ mùsùlùmí, yuridu an yusiya bihi, ó wá ní nǹkan kan tó rí pé ó dáa kóun ó tètè kọ́lẹ̀, nítorí alẹ́ jáde ká mọ́ wọlé, kọ́dà yìí lè wọ tọ́lẹ̀tì kọ́ mọ́ jáde mọ́. Ààrẹ èèyàn tó dráìfù jáde fún rẹ̀ náà ló dráìfù jáde, tráfíkì sì mú jama, ó sì gbérí lé steering, mọ́tò sì múfù padà. Wọ́n ní madam madam ẹ move, ẹ move, ó sùn ní madam ti lọ jama. Ní tí wọ́n ń pè láyé náà. Anábì ní gbogbo ẹni tó bá ti ní tí ó kọ́ lẹ̀, yabitu laylataini illa wasiyatuhu maktubatun indahu, kò gbọ́dọ̀ lo òru méjì mọ́, kò gbọ́dọ̀ lọ́jọ́ méjì mọ́ láì kọ́ o. Kó rí i pé jọ̀hún lòún ṣe kíni lòún kọ́.
Àbíjọ́ kejì. Ànábì ní tó bá ti lo ọjọ́ 2 tí ó sì ti kọ́ tó wà lẹ́mìí rẹ̀ yẹn, Ànábì ní ń ṣe rẹ̀ ni o, ń ṣe rẹ̀ ni o. Òun báyìí rò lọ́wọ́ báyìí, ọ̀ ń kọ àwọn ẹ̀tọ́ rẹ̀ àbọ̀ ń kọ àwọn wíìlì rẹ̀. Èyí ò sọ pé ó kú lẹ́yìn ọdún 10 básìkò bá ti tó. Èyí ò sọ pé ó kú lẹ́yìn 50 years. Àmọ́ bàbá rò pé ó lo 50 years tó kú 50 minutes ńkọ́? Ẹ má di property ọ̀há o. Ìdààmú lójú ayé gan tá a jọ ń bẹ nílé ayé báyìí, à ń gbára wa bẹ́ẹ̀ la ń lora wọn jìbìtì lójú ayé báyìí. Ká tó wá pé èèyàn wọn ti wá jáde láyé, èèyàn ti rìnrìn àjò téèyàn lè padà mọ́. Ọwọ́ lọ fẹ̀mí tẹnìkan, ọgbẹ́mi lẹ́nìkan, ta ló gbẹ́mi lé? Ẹ̀ ń bẹ láyé gan lóra yín jìbìtì. Ẹ jọ ṣe bísínẹ́sì, ẹnìkan sì máa jàmbá, ẹnìkan sì máa yọ owó rẹ, yọ máa yọ ná, yọ máa lù ọ́ jìbìtì. Ẹni tí ń lù ọ́ jìbìtì lójú ayé rẹ, kí ni wọ́n wàá lù ọ́ lẹ́yìn rẹ? Àsúnà sunna huwa tariq, hiya tariq alwahid, òun náà ni ojú ọ̀nà. Alwasiya almustahabba, ẹ wá rí wíìlì èyí tó jẹ́ pé afẹ́ ká kọ́lẹ̀ àmọ́ kì í sọ ọ̀nà yẹn fún yàn. Sọ̀rọ̀ pé a ti ní gbèsè ọ̀ràn yẹn ni, èyí tó jẹ yẹn, èyí tí wọ́n jẹ ọ́, gbogbo ibi tí property rẹ wà, oye kọ̀ọ̀kọ̀ àdírẹ́sì ibẹ̀ àti value ẹ̀ kọ̀ọ̀kọ̀ síbẹ̀. Èyí tó jẹ Ọlọ́run, àwẹ̀ tó jẹ àti ájì tó jẹ kọ̀ọ̀kọ̀ lẹ̀, gbogbo àwọn eléyìí wájibà ọ̀ràn yẹn ni. Gbèsè tí ọjẹ́ àwọn èèyàn táwọn èèyàn jẹ ọ́, ọ̀ràn yẹn ni gbogbo eléyìí. Èyí tó jẹ́ mustahaba tó jẹ́ pé afẹ́ kì í sọ̀rọ̀ yẹn, òun lèyí tá à ń sọ bọ̀ láti bí ọ̀sẹ̀ méjì, òun ni endowment. Afẹ́ ni kì í sọ̀rọ̀ yẹn lérí rẹ̀, kò sì gbọ́dọ̀ ju 1/3 property rẹ̀ lọ. Òun náà ni sàrà. Ẹ gbọ́, sàrà nínú property, sàrà tá a fẹ́ ṣe tẹ́mi òjì á lè ṣe mọ́. Tí n bá kú nínú 3 million, ẹ yọ 1 million, ẹ bá fi kọ́ mọ́ṣáláṣí, ẹ bá fi gbẹ́ bọ́ọ̀hù tí ládàá rẹ̀ tí ó máa bá mi lọ́rùn, ẹ bá fi fáwọn ọmọ òrukàn, ẹ bá máa fi ṣe ìrànlọ́wọ́ fáwọn opó, ẹ bá mi kọ́ classroom méjì fún community, gbogbo àwọn ọmọ àwọn afọ́jú, oyé ẹ bá mi fún wọn ní nǹkan báyìí, àwọn arọ. Ṣé gbogbo yìí tó kọ́ lẹ̀ ní kò gbọ́dọ̀ ju ìdá kan nínú property rẹ lọ. Tó bá ti ju ìdá kan lọ, à nílò, nítorí pé o lè torí pé wọ́n fẹ́ ti sàrà kọ́ wá sọ àwọn ọmọ rẹ àti family rẹ di olòṣì. Ìdá kan, 1/3, tó bá ti ju ìdá kan lọ, à nílò mọ́. Eléyìí ni Saad bin Abi Waqqas nígbà tó rẹ̀, anabi lọ lè bá anabi ní Saad, ààrẹ yìí lágbà. Ó ní ìrẹ̀ anabi, ó ní owó ń bẹ, mo ní owó, gbogbo owó mi pátá mo fi ṣe endowment, mo fi ṣe sàrà. Anabi ní Ọlọ́run ò gbà bẹ́ẹ̀. Ó ní ìdajì ńkọ́? Anabi lọ́lọ́run ò gbà bẹ́ẹ̀. Ọlẹ́bí ọlára náà, bó ló ṣe wàá kó gbogbo olé jáde? Kólówó kan sọ fáfáà kan tí ń rìn káàkiri ní lásìkò tá ń lò lọ́wọ́. Àní irú ìmánì tẹ́yìn ní ìdá. A'udhu billah. Anabi lọ́lọ́run ò gbà bẹ́ẹ̀. Ó ní ọ̀dà ìdá kan nínú mẹ́ta. Anabi ní ìdá kan nínú mẹ́ta náà pọ̀, àmọ́ bá jẹ́ pé bó ṣe fẹ́ nánu kò gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ. Eléyìí òun náà dá kẹ́yìn ọkọ lẹ̀, wọ́n wá báyàn sí lẹ́yìn yàn. Èyí téèyàn fi ń gba aládá pẹ̀lú òun táǹkì àwẹ̀ tá ń gbà àti gbogbo àwọn iṣẹ́ tá ń ṣe lójú ayé wa, ìwọ́n wà nù sàárè. Iṣẹ́ tí dúkìá yìí àbí owó yìí bá ń ṣe ládàá rẹ̀ wọ́n wá báyàn bí ìgbà téèyàn wà láyé tuntun ṣiṣẹ́. A tún kọ́ntínú insha Allah ta'ala. Ìtàn bẹ̀rẹ̀ wọn Allah ni pé ẹnìkọ̀ọ̀kan wa ọlọ́mọdé sábà máa pè àṣewáyé. Gbogbo àtàbà padà lọ, ọlọ́mọdé àjá lọ pẹ̀lú sàlámù sàlámù. Wá fún alẹ́ mi gógún àtàláfíà ara. Dúkìá wa mọ́jọ sọnù lójú ayé wa, mọ́jọ sọnù lẹ́yìn wa. Ẹnìkọ̀ọ̀kan wa kọ́lọ́mọṣà wọlé àánú ẹ̀, kọ́lọ́mọṣà ìsànú wa. Mọ́jọ àwọn ẹbí wa, àwọn ọmọ wa, mọ́jọ wọn dààmú lójú wa, mọ́jọ wọn dààmú lẹ́yìn wa. Gbogbo gbèsè tẹ́nìkọ̀ọ̀kan wa jẹ, ọlọ́mọṣà bá ní san. Èyí táwọn yẹn jẹ́ àwa náà, ọlọ́mọṣà jẹ́ wọn rí san. Mọ́jà gbé gbèsè lọ́rùn ọlọ́wọ́n ọba wa. Abẹ́lẹ́wọ̀n alá ọlọ́mọṣà falùbáríkà ṣiṣẹ́ wa. Gbogbo àwọn tí wọ́n darí wa lórílẹ̀‐èdè yìí, ọlọ́mọṣà bá darí wọn gbàbíire. Àsìkò tá ń lò lọ́wọ́ yìí, àsìkò sùúrù ni, ọlọ́mọṣà fún wa sùúrù náà. Gbogbo bí wọ́n fẹ́ darí ìlú ìdé ní dáadáa, ọlọ́mọṣà bá mú wọn débẹ̀, kọ́lọ́wọ́n ṣàánú wa.
Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tá a ní ìwọ̀ Ọlọ́run, ìwọ̀ àwọn èèyàn, ọlọ́mọṣàjà lè dá padà fún ọ. Abẹ́lẹ́ Allah subhanahu wa ta'ala, ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run àti ìyàwó àtọkọ àtọmọ gbogbo wa, ọlọ́mọṣà fún wa ní àtibọ̀tán dáadáa. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk, wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.